Àdìsá oníta ìsí o.
Ah, èdè rẹ̀ dágbò.
Àdìsá oníta ìsí Ẹ̀gbá.
Èsèrò lita rárá, èsèrò lita. Kí eléyìí ń fẹ́ kó ń fẹ́ ọ̀, ó ń ṣẹlẹ̀ ìyà, ó ń ṣẹlẹ̀ ìyà kọ́bọ̀ ó ní gbà yá mo bẹ̀ líṣẹ́. Enírò máa kẹ́kọ̀ọ́, enírò máa kẹ́kọ̀ọ́ àrí yá mo gbéṣẹ́ àrí sàrà ro ṣe enírò máa kẹ́kọ̀ọ́. Ọ̀rẹ́ ó máa ń lù ń wí ọ̀rẹ́ mo répo ń kórè rògbè látàárọ̀ ó ń gbà.
Bàbá o.
Okúṣẹ́.
Bàbá o.
Okúṣẹ́.
Ẹ mo ṣẹ̀bá inú gíláàsì yín tán ni. Táṣó náà ni.
Ẹ ń ṣokọ̀ Rashidi ni kọ́bọ̀ ó lè rí mo bẹ̀ líṣẹ́.
Ẹ wá Bàbá yín ní sùúrù, mo bá yín ṣiṣẹ́ ni.
Ara ń tọ́ mi. Iṣẹ́ ìṣòṣe mo gbé ní olóró ní mọ́tò pé má láfọ mọ́tò náà. Mo rí pé mo ń dà kiri ìwà iṣẹ́ ìṣòṣe ìjọ ẹ lójú.
Inú gíláàsì ni bàbá.
Ẹ ó bá mo bẹ̀ líṣẹ́ iṣẹ́ ṣẹṣẹ́ lè wọ́n ṣe yìí. Ó kàn fẹ́ gíláàsì wọ́n bá mi ṣiṣẹ́. Àwọn ìwà lílo ìbò kan ń fòkù gan lábí wọn èlò ń gbà bẹ́ẹ̀bì lọ́ wọn. Ó bá eléyìí jẹ́ṣẹ́. Pé wọ́n kí ìṣe iṣẹ́ ìṣòṣe.
Iṣẹ́ tí mo ṣe yìí náà ni. Iṣẹ́ tí mo ṣe yìí ni.
Àdé iṣẹ́ ìṣòṣe.
Iṣẹ́ tí mo ṣe yìí ni.
Kí ìjọ lójú. Iṣẹ́ ìṣòṣe. Iṣẹ́ ìṣòṣe ìjọ lójú.
Èyí ó burú ṣe.
Máa wọ̀ fún ọ. Iṣẹ́ ìṣòṣe ìjọ lójú. Kí n wọ ẹ̀hún. Kí n wọ mọ́bẹ̀lì iṣẹ́. Mọ́bẹ̀lì iṣẹ́. Olóṣì. Iṣẹ́ ìṣòṣe. Èé ṣe. Òṣè. Òṣè. Èmi ló máa kẹ́kọ̀ọ́. Ó dùn. Ó ká lára. Ó mọ nǹkan kan. Èmi ẹ̀sẹ̀kútìbò níta ìsí. Ó gbọ́rí. Ẹ̀sẹ̀kútìbò níta ìsí rè. Ó ká lára mo wọ ẹ̀hún. Mo wọ ẹ̀hún. Ó ká.
Àtijọ́ táláyé ti dáyé ní gígẹ́dú ti jẹ́ orírun fún gbogbo ohun tá à ń fi pako ṣe nílẹ̀ yìí tó fi dókè òkun. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé okòwò igi gẹdú yára sọnidọlọ́rọ̀ láì ṣe wàhálà rárá. Ẹni tó bá dé orí ilẹ̀ Sọgidọ̀rọ̀ farmland ló lè ròyìn. Sọgidọ̀rọ̀ farmland lẹ ti máa ra lẹ̀ tí wọ́n ti gbin igi gẹdú sórí ẹ̀. Ṣé plot lẹ fẹ́ ni tàbí éka? Ní Sọgidọ̀rọ̀ farmland, ẹ̀yin lẹ nílẹ̀ yín tẹ́ ra. Lẹ́yìn tẹ́ bá gé igi gẹdú orí ilẹ̀ yín tà tán, Sọgidọ̀rọ̀ farmland tún lè bá yín ṣètò bẹ́ẹ̀ ò ṣe rí igi gẹdú yín tà lówó gọbọi. Fẹ́yìn tòkè òkun wọn á bá yín mójútó oko gẹdú yín tá fi tó géta. Ẹ̀yin akọ́ṣẹ́mọṣẹ́ àtàpákó oore dúkìá ọdún tuntun 2024 rèé ní Sọgidọ̀rọ̀ farmland. Gbogbo ìwé ilẹ̀ pátá pé ẹ̀yin lẹ nílẹ̀ oko igi gẹdú yìí títí láéláé lẹ̀ ó gbà. ₦600,000 péré ní éka kan pẹ̀lú igi gẹdú orí ẹ̀. Tí plọ̀tì kan jẹ́ ₦120,000 péré. Ààyè san díẹ̀díẹ̀ tún wà. Àárín ìlú ní Alábàtà lọ́nà ilé ìwé FUNAB Abẹ́òkúta ní Sọgidọ̀rọ̀ farmland wà. Ẹ láǹfààní àti ṣe corner piece tàbí fẹ́ǹsì yìí ilẹ̀ yín ká. Ìdókòòwò èrè jaburata ìbẹ̀rẹ̀ ọdún ni o. Sọgidọ̀rọ̀ farmland, Ọgbọ́n Inú Enterprises, ẹ̀ka iléeṣẹ́ Bẹ̀bẹ̀ Musili Productions ní kẹ́ẹ̀kan sí. Ní nọ́mbà 14B Show Complex, Abiola Way, Abẹ́òkúta, nítòsí Crown Royal Hotel, 08100091833 tàbí 09028026160. Sọgidọ̀rọ̀ farmland, ẹ má rọsẹ̀, ẹ tètè ra tiyín kó tó tán.
Èdè tún wọ́n bóun rè.
Kí ló ń jẹ́ sọ́kàwé níbi tójú làdé yìí, níbi tí advanced way digester wà? Kékulé ó gbọ́ kó sọ fún toko. Bàbá ńlákù bàbá sọ́kàwé ní advanced way digester. Sọ́kàwé tẹ́ ń gbẹ́ ẹ kan lẹ̀ ń fi gbàyè rẹpẹtẹ láyìíká ilé ni. Ẹ tún gbẹ́lẹ̀gbẹ́lẹ̀, ẹ tó búlọ̀kù rẹpẹtẹ, irin kankéré tòun sìmẹ́ntì.
Ta ló ń bá wí? Ìwọ jẹ́ kú jẹ́jẹ́.
Àdìsá oníta ìsí Àdìsá.
Kú padà. Mo máa bójú ẹ̀.
Àdìsá oníta ìsí o.
Ẹ wá dàrí ẹ.
Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Ẹni kò mọ̀ ẹni mọ̀ oko ìjọ̀gbọ̀n yìí pọ̀ jù. Ìjọ̀gbọ̀n ò ṣe dá nìkan fàdìsá. Ṣẹfẹ́ má dìsá, ẹ wá wá dìsá, ẹ ká lọ lẹ́gbàá. Wàhálà yìí pọ̀ ju ẹnu pọ̀. Àmọ́ tí n bá fẹ́ jáyé, máa ké sádìsá, máa ní kó gbé mi jáde. Àmọ́ ẹjọ́ yìí pọ̀ ju ó tó wúrọ̀. Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí lẹ́gbàá. Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí lẹ́gbàá.
Borí bá ẹ ṣe wọ́n sí Àdìsá kó wá dádán mọ́.
Ẹ kò mí, kò mí. Má bọ̀.
Ah, sùrùtù yìí pọ̀ jù. Àdìsá, Àdìsá o. Àdìsá ò ní tàìsí o. Àdìsá, Àdìsá.